Inú yín dùn. Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yìí.
Inú mi dùn, ayọ̀ mi kún wípé oríire wa ó tún lè pọ̀ sí i. Ó tẹ̀ iṣẹ́ yọkọ̀, ó tún lè púpọ̀ sí i.
Àdúpẹ́, a máa rí bá àjẹgbó àjẹtọ́ ni o.
Àwọn ìkìlọ̀ tí bàbá ṣe ń sìn tó gbọ́ àjọ fi ti ara wa gbọ́, ẹ gbọ́, àá náà gbọ́, báà ló ṣe lára yín, kí lẹ fẹ́ sọ sí i?
Wọ́n tó sọ, wọ́n sọ wọ́n tó dáa ni oníkálukú wa sì gbọ́. Ó ní ẹni tó bá ń ṣe pé wípé ó jáwọ́ ń bẹ̀ tí wọ́n bá wa sọ. Ọlọ́run rí gbogbo wa. Ẹni tó bá ń ṣe, Ọlọ́run rí. Ẹni tó dẹ̀ ṣe, Ọlọ́run rí. So mi ò ṣe pé mi ò ṣe nǹkan kan sí.
Ẹ ṣé gan, a máa rí bá.
Ẹ ṣé.
Káfílẹ̀ kásẹ̀ ńlẹ̀ Báṣọ̀run.